Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko, lẹ́yìn odi. Èmi náà ni o, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ìyá yín, ìyá èwe, Akọ́mọlédè. Mo tún padà sí orí ètò yìí, ètò wa, ètò gbogbo wa, ètò Akọ́mọlédè Yorùbá, láti lè kà á, kọ sílẹ̀ àti láti lè gbọ́yé. Àti wípé bá ṣe máa máa ṣe pẹ̀lú àṣà Yorùbá lóòrèkóòrè nígbà míì. Àmọ́ ní ibi tá a wà ńsìn, ẹ̀kọ́ kìíní ni. Ẹ̀kọ́ kìíní náà ó wá dá lórí alphabet nìkan. Tí a bá dẹ̀ tún ti ń ṣe àwọn ẹ̀kọ́ yòókù, a ní láti máa ka alphabet yẹn láti fi bẹ̀rẹ̀, nítorí wípé kí ó lè yé wa dáadáa, ká dẹ̀ lè mọ̀ sórí dáadáa. Good day, everyone. It's me again, your friend, your sister, your mother, who is here to tutor you on Yoruba language, how to read, write, and speak the language. Wherever you are, my greetings to you about which time of the day you are over there. Whether you are white, you're black, you're African, European, American, Asian, wherever you are now. If you can remember, according to my introduction, this is about learning to speak, write, and read Yoruba language. And this is lesson one, first lesson. That is lesson one. And it has to do with alphabet only, even though you have come across it in my introduction speech. It has to be alphabet. And at any lesson, we have to start with the alphabet because you need to learn it to be able to read it offhand. That is, without looking at the book. You can even use it to compose song, or you read it as if you are singing. So now we have to start with the alphabet and be able to master it properly, the small letter and the capital letters. And today, to identify the vowels properly. That is what we are doing. So fún àǹfààní àwa tí a tún máa bẹ̀rẹ̀, tá a ti gbọ́ Yorùbá díẹ̀ tẹ́lẹ̀, a máa bẹ̀rẹ̀ láti orí alphabet. Then ká lè mọ̀ dáadáa, lesson one la wà yìí, lesson kìíní. And tá a bá ti fẹ́ ṣe gbogbo lesson, à ń láti máa rí i pé a ka alphabet kó lè yé wa, ká dẹ̀ lè máa rántí dáadáa dáadáa, ká lè mọ̀ wọ́n síra wọn. Àti lénìí, màá fi àwọn vowels wọ̀nyí, àsìkò lọ bí òréré. Ẹ jẹ́ ká tètè jára kúnṣẹ́ fúngbà díẹ̀ náà ni. Kò sí pé a máa máa pẹ́ lórí ẹ̀. Ó yá báyìí nísìn. A, B, D, E, Ẹ, F, G, B, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Tí ẹ bá wò ó dáadáa, ẹ rí wípé Èyí tó jẹ́ ńlá wà nísàlẹ̀. Àmọ́ ní ojú ẹ̀rọ ayélujára yìí, kò gbà mí láyè kí n lè fi méjèèjì hàn yín. Màá tún ka eléyìí náà sí, màá wá fi àwọn vowel inú ẹ̀ hàn yín. You can see that I can't read the small and the capital letter together, but I will read the capital here. I've done with the small letter, but I will read the capital and try to show you the vowels so that you try to master these ones I will bit by bit on the, before the next lesson comes up. These are capital letters, and with the small letters that you have seen, you'll be able to write the capital letters too. It's not so much different from the English version. So let's start. A, B, D, E, F, G, B. Remember, I told you this one is a double consonant letter. G, B, G, B is B. We pronounce it B. It's a combination of G, is a combination of this one, G and B. Ẹ rí i pé gbì gbì yìí, consonant méjì ni, eléyìí àti eléyìí. So gbì instead of gibi is gbì. He is H in English, but he, because the both English and Yoruba, the pronunciation is the same thing. He, E, G, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. This is the Y, but it's not coming out properly here. Sorry about that one. So I want to show you now the vowels. You can see the vowels are caged. As I told you, Yoruba vowels is 7. You have 7 vowels in Yoruba. Vowels tó wà nínú Yorùbá méje ni. Èyí tí ti olóyìnbó jẹ́ márùn-ún, ABC jẹ́ márùn-ún, but eléyìí méje ni. So ẹ jẹ́ ká ka vowels nínú ẹ̀ sìn. A, E, Ẹ, I, E, E, E. This E is pronounced I in English. E, O, O, U. Let's read it again. Oh. I read it for you. The 1, 2, 3, 4, 5, 6, 7. So let's read the letters. A, E, E, I, O, O, U. As time goes on, I will teach you how to read it like that, as if you are singing. A, E, E, I, O, O, U. And the consonants are B, D, F, G, B, H, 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 this is H, H, G, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Again, the consonants are B, D, F, G, B, H, G, K, L, M, N, O, O. Sorry, mistake wà there. The consonants are B, D, F, G, B, H, G, K, L, M, N, P, P, R, S, Ṣ, T, W, Y, Y. So, but I hope it's clear to you now, so that you master this one, or you, well, when you read it, you start grasping it bit by bit.
before the next lesson. And at the next lesson, we will take up what each letter, maybe one word that will stand for each letter. But let's read the alphabet again. A, B, D, E, F, G, B, I, H, J, K, L, M, N, O, Ọ, P, P, R, S, Ṣ, T, U, W, Y. No Z, no X, no Q, no C as in cat in Yoruba alphabet. So let's read the vowels now. A, E, Ẹ, I, O, Ọ, U, and the consonant B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. If you have any question, maybe if you have any question, you can put it at the comment place so that I will be able to send your reply back to you. Tí ẹnikẹ́ni bá ní ìbéèrè lórí nǹkan tí a ṣe, ẹ lè máa fi sí abẹ́ comment, màá dẹ̀ máa dá yín lóhùn pẹ̀lú ìbéèrè. Ká fire pàdé o, àtúpàdé láyọ̀. Àmín.